Awuyewuye ní Yídì Òṣogbo, Sẹ́nitọ́ Bashiru ṣàlàyé ohun tó fàjà pẹ̀lú Adeleke. Ọ̀pọ̀ èèyàn lọ̀rọ̀ náà yà lẹ́nu nígbà tí wọ́n gbọ́ nípa fàákájàá tó wáyé ní yídì ńlá táwọn mùsùlùmí ti máa ń kírun nílùú Òṣogbo, látàrí bí ètò ìjókòó àwọn olóṣèlú ṣe dá wàhálà sílẹ̀ láàárọ̀ ọjọ́ ọdún iléyà, ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù kẹfà yìí. Aláròye gbọ́ pé aṣíwájú ìlú Òṣogbo, Olóyè Túnde Badmus, àti sẹ́nẹ́tọ̀ àná kan, Dókítà Ajíbọ́lá Basiru, ni wọ́n ti kọ́kọ́ dé yídì ọ̀hún kí Gómìnà Adémọlá Adélèké tìpínlẹ̀ Ọ̀ṣun tóó dé. Bí Ajíbọ́lá ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ Olóyè Badmus ni àwọn tí wọ́n ń ṣètò náà sọ pé ààyè Adeleke ló jókòó sí, tí ìyẹn sì dìde. Ṣùgbọ́n bó ṣe fẹ́ lọ jókòó síbòmíì ni wọ́n tún sọ fún un pé kò lè ráàyè kankan jókòó ní ìlà iwájú. Wọ́n ní kò sáàyè jókòó rẹ̀ níwájú. Ọ̀rọ̀ yìí dá awuyewuye púpọ̀ sílẹ̀. Nígbà tí ẹ̀kọ́ kò sì ṣojú múmu lórí ọ̀rọ̀ náà, Gómìnà Adeleke kọ́kọ́ padà sínú mọ́tò rẹ̀, àmọ́ nígbẹ̀yìn níṣe ni gómìnà ọ̀hún kúkú bínú padà sílé. Lẹ́yìn tí gómìnà ti kúrò ní ìmáàmù àgbà ìlú Òṣogbo ṣáájú ìrun ọdún fáwọn tó wà níbẹ̀. Ọ̀pọ̀ yánpọnyánrin ló sì tún ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kírun tán. Àmọ́ Ajíbọ́lá Basiru ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ àti èrò rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fáwọn oníròyìn kan lẹ́yìn ìrun ọjọ́ náà. Ẹ gbọ́ díẹ̀ nínú ohun tó sọ.
Mo lọ sí ibi, mo jókòó níbi tí mo ti fẹ́ kírun. Ọkùnrin oníjàgídíjà kankan tó ń pè ní Mùrùdájí ló wá bá mi jà níbi tí mo wà. Mi ò lè dá lóhùn. Àwọn aráàlú dẹ̀ ní pé ó lè lé wa kó òbí tá a jókòó. Nígbà tó yá, wọ́n gbọ́ wọn ní pé ẹ̀jẹ̀ tí gómìnà fẹ́ jókòó síbi ẹ̀. Mi ò rí gómìnà, kò sí protocol gómìnà ńbẹ̀, kò sẹ́nì kankan tó jẹ́ agbófinró gómìnà tó wà ńbẹ̀. Mi ò dẹ̀ mọ̀ Mùnírù gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ fún gómìnà. Ó tún lọ kó àwọn jàǹdùkú wá, wọ́n yọ láwàní tó wà lórí mi, wọ́n tún fà mí láṣọ. Àmọ́ àwọn ará ohun tó wà ńbẹ̀, wọ́n dìde wípé eléyìí kò ní ṣẹlẹ̀. Á dẹ̀ dí kírun, a sì lọ. Wọ́n dẹ̀ pé wá, wọ́n kọ́ ní kí n yọjú sí ọ́fíìsì àwọn ọlọ́pàá. Mo lọ bẹ̀ pẹ̀lú bàbá mi, aṣáájú mùsùlùmí, àti gíwá àdínní Òṣogbo, bàbá àdínní Òṣogbo, àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú tá a jọ lọ sí àmì yídì. Àfi tó wáyé pé wọ́n sọ pé àwọn tí mo dárúkọ ẹ̀, wọ́n jẹ́ jàǹdùkú nìkan ló kù, tí mo dẹ̀ mọ̀ pé ẹni tọkọlọ ẹ̀ bá pé kò ní sọ pé jàǹdùkú ni wọ́n. Mo fẹ́ rọ gómìnà wa kó jẹ́ àwọn tó rọ kiri káàkiri, kó má fi ẹ̀gbin ní lára ọ́fíìsì gómìnà. Ó ju pé kéèyàn máa fi àwọn jàǹdùkú àtàwọn tó yẹ pé ọpọlọ wọn aláàbọ̀ láti máa fi ṣe. Tí wọn bá tí gómìnà bá fẹ́ lọ síbi kan, ó gbọ́dọ̀ ní àwọn tí wọ́n jẹ́ pé ń pè ní advanced team tí ó kọ́kọ́ wà ń bẹ̀. Á gbọ́dọ̀ ní protocol. Gbogbo ilé kò síbẹ̀ lónìí. Àwọn kan oníwọ̀dùwọ̀dù tó yẹ pé oníwọ̀ra bíi Mùnírù Rájí nìkan náà kàn kóra wọn káàkiri tó láwọn aṣojú gómìnà. Mi ò dẹ̀ mọ̀ pé wọ́n ti yàn gẹ́gẹ́ bí aṣojú àbí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ gómìnà ṣe kàn.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.